Praise the Lord, hallelujah. Hosanna, Hosanna, Hosanna. Arise, O Lord, and let thy enemies be scattered. Olúwa gbéra dìde kó tú àwọn ọ̀tá rẹ̀ ká. Àmín. In the name of our Lord Jesus Christ, Father, Lord, we give you honor and adoration for your kindness and mercy. We thank you that you have been there for us and you will always be there for us. Take the glory in Jesus' name, amen. What we'll be discussing today is one important name of God, Pahaliah, and that name means God the Redeemer. You see, I've been saying it a lot of times, especially where my own church, I'm from Cherubim and Seraphim, all white garment churches in Nigeria, I don't know anywhere in the world, we have ways of tabulating God's name. And that's the reason why we have various names that only the speaker or their set understand the names. However, because of the wickedness of Satan that fooled the Christendom forefathers or those who package Christianity the way they want us to see it, they removed a lot of names of God, names of angels from the Bible and from other books, so that we won't know how to activate the power of God. We just pray and pray and pray, but the activation of the power of God through his names and the names of the angels, they've taken them out of the Bible. Thank God for the internet that all these books are now coming out one by one. So the one we'll be using today is Pahaliah, that is God the Redeemer, or God is the Redeemer. God my Redeemer, but God the Redeemer is Pahaliah. I don't need to talk much about God being the Redeemer. We all know the meaning of Redeemer. So like I used to tell you, this name, you can use it, but my own best antics or tactics is Elohim Pahaliah Shalom Amen. Elohim Pahaliah Shalom Amen. Elohim Pahaliah Shalom Amen. Or El Shaddai Pahaliah Shalom Amen. El Shaddai Pahaliah Shalom Amen. El Shaddai Pahaliah Shalom Amen. Or that is just the two best one I use anyway. I use Eloi Pahaliah Shalom Amen, Adonai Pahaliah Shalom Amen. But most of the time, I love using Elohim Pahaliah Shalom Amen. That is God of God is my Redeemer, Shalom Amen. El Shaddai Pahaliah Shalom Amen. The sovereign God, God of sufficiency, God that owns everything, is my Redeemer, Shalom, Shalom Amen. You can't interpret Shalom in its full content. Only God, I've told you, only God can interpret Hallelujah and Shalom in their full content. But they work both ways. That's just it. So try, go and use it, and I know it will work for you too. Shalom. Or you want to use it for Jesus Christ, Yeshua HaMashiach Pahaliah Shalom Amen. Yeshua HaMashiach Pahaliah Shalom Amen. I have told you about names of Jesus Christ that are dedicated to Metatron, and they say Enoch is Metatron. Is a lie. Enoch is not Metatron. Jesus Christ is a Metatron. But use Yeshua HaMashiach, Jesus Christ, Yeshua HaMashiach Pahaliah Shalom Amen. We have other names of Jesus Christ that you can also use that might sound complicated. You don't need to rush. That's all I can say. Shalom. Àwọn tí mò ń sọ ni pé orúkọ Ọlọ́run tí a fẹ́ lò ní èní ni Pahaliah. Kí ni ìtumọ̀ Pahaliah? Olúwa olùràpadà mi, my redeemer.
Olúwa olùràpadà mi. Wọ́n ti yọ àwọn orúkọ Ọlọ́run kúrò nínú Bíbélì tó gbélé wa lọ́wọ́ àtọrúkọ àwọn áńgẹ́lì tẹ́ ẹ pé olórúkọ Olúwa nílé ìṣọ́ agbára, mo ti sọ ní láìmọye ìgbà. Wọ́n wá yọ àwọn orúkọ yẹn kúrò ká bàa má máa dá wọn mọ̀, ká má rí wọn lò. Nínú Kérúbù Séráfù tí mo ti wá, àwọn Sẹ̀lẹ́ náà, àwọn orúkọ kan wà jẹ́ pé àwọn ẹgbẹ́ yẹn àbí àwọn ìjọ ẹnìkan ló mọ̀ túmọ̀ ẹ̀. Torí pé a ní tó fi hàn wọ́n nìyẹn. Ṣùgbọ́n èyí tó jẹ́ pé tó bá jẹ́ ká mọ̀, gbogbo àgbáyé lè mọ̀ lẹ́ẹ̀kan náà. Tó jẹ́ pé ibikíbi tẹ́ bá dé náà lọ máa sọ, òun lèmi bá wa wú jáde. Inú ẹ̀ bá dúpẹ́ lọ́wọ́ íńtánẹ́ẹ̀tì tí wọ́n, táwọn ìwé, àwọn ìwé ibi tí wọ́n kọ wọ́n sí tó lọ jí wọn gbé pamọ́, tọ́lọ́run ti bẹ̀rẹ̀ sí kó wọn jáde lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan. Òun lèmi gbìyànjú láti kọ́ wa. Ẹ pé tí èmi bá sọ, gbogbo àgbáyé á ti mọ̀ túmọ̀ ohun tó ń sọ. Èyí táwọn Muslim ṣe máa fi ń bú wa náà nìyẹn. Táwọn àbòrìṣà fi ń bú wa náà nìyẹn. Pédè wa ò dọ́gba, ohun tá a dẹ̀ ń túmọ̀ ò dọ́gba. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Pahaliah, báwo la ṣe máa lò? Bí mo máa sọ pé èyí tèmi like jù ní Ele Elohim Pahaliah Shalom Amen. Yẹn ni pé Ọlọ́run àwọn ọlọ́run olùràpadà mi, Shalom, àmín. Ọlọ́run àwọn ọlọ́run olùràpadà mi, Shalom, àmín. Àbí El Shaddai Pahaliah Shalom Amen. Kí ni El Shaddai? Ọlọ́run tó ní ohun gbogbo ní ìkáwọ́. Ìtumọ̀ El Shaddai ni Ọlọ́run tó ní ohun gbogbo ní ìkáwọ́. Ọlọ́run tó jẹ́ kó gbogbo tó ń bẹ láyé lọ́run òun ló ní. Ìtumọ̀ El Shaddai nìyẹn. Pahaliah Redeemer Shalom Amen. Ọlọ́run tó ní ohun gbogbo ní ìkáwọ́, òun lolùràpadà mi, Shalom Amen. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Èèyàn lè ka iye ìgbà tó bá wù. Ìṣòro tí èèyàn bá ti ní kí ọ̀ṣà máa kà, mo máa ń sọ fún wa, Shalom, kò sẹ́ni tó lè túmọ̀ Shalom tán fún yín. Tó bá èèyàn kan bá purọ́ pé òun lè túmọ̀ Shalom tán fún yín, irọ́ ló pa. Hallelujah àti Shalom, Ọlọ́run nìkan ló lè túmọ̀ hallelujah àti Shalom tán. Ẹ lè fi jagun, ẹ lè fi paná ogun, ẹ lè fi bẹ̀rẹ̀ ogun, ẹ lè fi bèrè nǹkan, ẹ lè fi paná nǹkan, ẹ lè fi dá wàhálà lẹ̀, ẹ lè fi mólè, ẹ lè fi mú wèrè. Ẹ lè, tí èèyàn bá, tọ́lọ́run bá róyàn lágbára tó Shalom tí a wí yẹn, oyún tó dè mọ́ èèyàn lè tú pẹ̀lú Shalom àbí hallelujah. Ṣùgbọ́n kò ṣe rush. Nígbà tọ́lọ́run bá yọ̀ǹda fún ẹ, ó gbàdúrà, ó ṣiṣẹ́ débẹ̀ ni. Kọ́lọ́run tó lè, bẹ́ẹ̀ ni. Àkójú bẹ́ẹ̀ lọ, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ kí a gbàdúrà ní orúkọ Jésù Kristi. Ọlọ́run gbọ́ ọpẹ́ wa. Orúkọ Jésù Kristi, Ọlọ́run gba ìyìn wa. A dúpẹ́, a yìn, a gbé ọ ga torí ṣe tánú ẹ̀dúrà láì. Ọlọ́run pọpẹ́ gba ìyìn gba ògo. Jésù Kristi Olúwa wa, àmín. God Father, Lord, we thank you. We give honor and adoration for your kindness and mercy. Take glory in Jesus' name. Amen. Subscribe, share, like, comment, press the notification bell. Please help me to tell others so that this channel can move on. We have other topics we have treated before. If you have not, you are coming to my channel for the first time, welcome. You can go through all the channels. AWE1978 TV, that is AWE 1978 TV. And you will be taken to my channel. You will see a lot of videos there. My phone number remains the same, +2348034701232. Phone number mi kò yí padà, +2348034701232. Shalom. Hosanna, Hosanna, Hosanna. Come thou, O Lord, and give your children peace. Olúwa sọ̀kalẹ̀ kó fáwọn ọmọ ẹni sinmi. Àmín. Shalom.